Ẹ̀yin ènìyàn mi, ẹ wá wo yam pepper scatter scatter, ìyẹn iṣu ata yànyàn, ó di gbàgbós. Níbo nìyẹn? Ní Aso Rock. Still on the matter, Yoruba nation, no retreat, no surrender. Na until we achieve our aim o, until we achieve our goal, that is when we can let them rest. Bí bẹ́ẹ̀ kọ́, a ò ní gbọ́. Tó bá láwọn ò ní gbọ́, àwa náà sọ fún wọn pé a ò ní gbà, nítorí pé it is our right, it is Yoruba nation, nothing else we are asking of but for our freedom. My people, a ò tọrọ nǹkan mímọ́ bí kò ṣe fún òmìnira ara wa ni o. Tó mo kí gbogbo yín níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Ìròyìn kan mà ló tún balẹ̀ gàjà yìí o, ìròyìn ìyàlẹ́nu lélẹ́yìí. Ẹ̀yin ènìyàn mi, ẹ wá wo yam pepper scatter scatter, ìyẹn iṣu ata yànyàn, ó di gbàgbós. Níbo nìyẹn? Ní Aso Rock. Ẹ jáde kẹtúyáyá kẹtúyáyá kẹ wá gbọ́ ìròyìn ìyàlẹ́nu tí ó tún ṣẹlẹ̀, ìyẹn ní Aso Rock. Ó ti di tó. Ẹ̀yin ènìyàn mi, ìròyìn yìí ó balẹ̀ síwájú mi ní àsìkò yìí tó sọ wípé ha, gbáǹkọ́gbì ọ̀rọ̀ lélẹ́yìí o, tí chief senator sọ òkú ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní wàhálà bá dé ní inú Aso Rock. Lọ́wọ́ yìí ó ti di gòbè o. Ẹ̀yin ènìyàn mi, ó ti di gòbè báyìí. Gbáǹkọ́gbì ọ̀rọ̀ ni wọ́n sọ sí odidi ààrẹ, a whole president of the nation. Òkú ọ̀rọ̀ yìí ni sẹ́nitọ̀ sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní wàhálà ti ṣe ṣẹlẹ̀ láàrin àwọn tó ń bá Tinubu ṣiṣẹ́ o. Ẹ jáde kẹ́ ẹ wá wo ìròyìn yìí. Chief senator kan ló sọ wípé Tinubu government is run by incompetent person. Ó ní Caribston crabs and Clipton crabs. Èbó pọ̀ burúkú, èbó ń bẹ lẹ́nu bíi titọ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ẹni tí ó sọ àti ohun tó fà á tó fi sọ, nítorí wọ́n sọ pé tí ìbá nídìí obìnrin yìí jẹ́ kúmọ́lú. Ó dàbí pé ó ti wá dójú ẹ̀ báyìí o, àwọn obìnrin ti ń jẹ kú ilé mọ́lú o. Chief Senator láti Borno State, ìyẹn Bonduni ni o, ìyẹn Senator Aliu Dumi ni ó sọ ọ̀rọ̀ yìí. Ó ní nígbà tí wọ́n fẹ́ gbé, ẹ má gbàgbé wípé Aliu Dumi yìí náà ni ó sọ̀rọ̀ nígbà tí wọ́n fẹ́ gbé CBN senator yìí, tí wọ́n fẹ́ gbé CBN senator, tí wọ́n fẹ́ gbé CBN senator yìí ló jáde tó takò wípé political consequences máa ṣẹlẹ̀. Náà òun yìí kan náà ló jáde tó complain nígbà tí Senate president tó kó wọn lọ sí news ní inú news chamber, tó kó wọn lọ sínú news chamber, tó ní kò sí aago níbẹ̀, bẹ́ẹ̀ ni ibẹ̀ yẹn wà echo. Ó ní ibẹ̀ yẹn ti dájú. Senator yìí Aliu Dumi ló tún jáde o. Ẹ wá gbọ́ ohun tó sọ. Gbogbo ọ̀rọ̀ yìí ni ó wá kójọ ló ṣarajọ, gbogbo ẹ̀ ló wá bẹ́ síta báyìí. Ó wá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ó ní Tinubu president is run by incompetent person. Ó ní òun mọ nǹkan tí òun ń sọ. Ó ní kí Tinubu tó di ààrẹ nígbà tí ó wà ní Bourdillon, ìyẹn nígbà tí bàbá wà ní Èkó, ó ní ibẹ̀ ṣí sílẹ̀ gbálásá ni. Ó ní kò sí ìgbàkúgbà tí o débẹ̀ tí o ò ní bá bàbá sọ̀rọ̀. Ó ní bó o débẹ̀ láàárọ̀, bàbá is always there. Ó ní bó o débẹ̀ lọ́sàn-án, bàbá is always there. Ó ní kó o débẹ̀ nírọ̀lẹ́, bàbá is always there. Ó ní kó o tún débẹ̀ lálẹ́ náà, ó ní bàbá is always there. Ó ní ibẹ̀ yẹn ṣí sílẹ̀ ni o. Ó wá ní ṣùgbọ́n lẹ́yìn tí bàbá ti sọ pé èmi ló kàn, tí bàbá ti wọlé báyìí, ó ní lẹ́yìn yẹn ni wọ́n ló wá ní àwọn ò ti rí ojú bàbá nílẹ̀ mọ́ o. Ó ní lẹ́yìn tí bàbá ti wọlé tó ti jẹ ààrẹ wípé kò sí irú ipò tó o lè ní, kò sí irú àyè tó o lè wà, o ò lè láǹfààní láti rí bàbá. Ó ní kódà ohun tóun jẹ́ chief senator gan, òun kò ní àǹfààní láti rí. Ó ní kódà òun ò kí ń rí wọn sójú. Ẹ dẹ̀ máa rántí ìgbà tí wọ́n ń ta Muslim Muslim ticket fúnra wọn, kò mà sí wàhálà o. Kódà gbogbo ẹ̀ ń lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀ tí a kò gbọ́ ariwo. Ó ní ṣùgbọ́n nísìnyí o, ẹ̀yin ènìyàn mi, wàhálà ti wá bẹ́ sílẹ̀, tírélà ti gba àárín wọn kọjá. Ṣé ẹ wá rí, ẹ̀yin ènìyàn mi, wọ́n ní wàhálà ti ṣẹlẹ̀ báyìí, ó ti di gòbé o. Ẹ wá gbọ́ ohun tí Chief Abdulni Aliu Dùnmí sọ báyìí. Ó ní àwọn agbèrò, ìyẹn àwọn thugs, ìyẹn àwọn hooligans, ìyẹn àwọn hoodlums ní àwọn tí bàbá ń kó mọ́ra o. Ó ní àwọn yẹn ló ń fún bàbá ní information. Ó ní àwọn ènìyàn yìí, ìyẹn àwọn hooligans, ìyẹn àwọn thugs. Ṣe mọ̀ pé bàbá Jagaban àti àwọn thugs ọ̀rẹ́ ni wọ́n? Ṣe mọ̀ wípé àwọn thugs yìí ló máa ń lò tó máa fi ń ṣiṣẹ́, tó máa fi ń débi oyè ẹ̀? Ó ní sìn òun ni àwọn arábíì ni bàbá wa ń lò, àwọn arábíì ló fún bàbá ní information. Ó ní bàbá gan ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú o, wípé nǹkan tó bá sọ fún un ni òun máa gbọ́. Ìdí nìyí tó fi wípé Tinubu president is run by incompetent person. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí pé ọ̀rọ̀ yìí lágbára? Ṣe rí pé ọ̀rọ̀ yìí kí gan, nǹkan kí ẹsẹ̀ ràgò? Ó ní àwọn hooligans ni bàbá ń kó kiri báyìí, wípé bàbá ò ready láti gbọ́ nǹkan kan lẹ́nu wọn mọ́. Ṣùgbọ́n ó ṣe é mọ̀ wípé dàda ò lè jà, ṣùgbọ́n ó lábúrò tó gbójúlé. Àwọn wo tún ni? Ẹ wá wo ọ̀kan lára àwọn tí Tinubu tó ń bá Tinubu ṣiṣẹ́, ìyẹn Tọ́pẹ́ Àjàyí. Ìyẹn ló fún ọ̀gbẹ́ni chief senator yìí, ló fún ní èsì ẹ̀ o. Ìyẹn Tọ́pẹ́ Àjàyí ní ààrẹ Tinubu aides. Ìyẹn náà ló kó fún wòtòwòtò, ló kó fún Dùnmí, tó sọ fún wípé ṣé ọ̀rọ̀ gba ẹnu ẹ tó bá yẹ gbogbo ohun gbogbo, ṣó yẹ bí atọ́ lè tiẹ̀, pé ìwọ tí o kó gbogbo àwọn ọmọ ẹ, tí o kó wọn sí ipò ńlá, o kó wọn sí bí àpẹẹrẹ CBN, NNPC àti àwọn ipò ńláńláńlá tó kó wọn sí àyè wọn, ṣé lẹ́yìn yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ìyà ń jẹ ará ìlú? Ó ní ṣé lẹ́yìn tí o ti ṣètò àwọn ọmọ rẹ sí àyè ipò gidi ló ṣẹ̀ṣẹ̀ wá rántí pé ìyà ń jẹ mẹ̀kúnnù, pé ṣé irú ẹ̀ ló jẹ́ kó o sọ̀rọ̀? Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ rèé. Tẹ bá ń gbọ́ ọ̀rọ̀ gbáǹkọ́gbì, ọ̀rọ̀ yìí shock mi o, nítorí wọ́n ní dàda ò lè jà, ṣùgbọ́n ó lábúrò tó gbójúlé. Tó ó ìyẹn ló fún ní èsì ọ̀rọ̀ ẹ̀ padà, ló ní kò yẹ kó jẹ́ ìwọ ló jẹ́ kó o sọ̀rọ̀, ìwọ tó jẹ́ pé gbogbo àwọn ọmọ rẹ ló ti kó sí àyè ńláńlá tán pátápátá. Tó ẹ̀yin ènìyàn mi, kẹ́dẹ̀ má rántí pé ẹ má gbàgbé wípé nígbà tí Shettima, táwọn Fúlàní ti ń mú Shettima mọ́ra, tí bàbá dẹ̀ mọ̀ pé Shettima ti fẹ́ máa gbàbọ̀dè, kíá ni bàbá yà ṣe kí ni bàbá súnra kí o, wípé kógun má lọ tẹ̀yìn wọ̀ gbé òun lẹ́nu. Àtìgbà yẹn ni ò ti gbà kẹ́nikẹ́ni ó rí òun mọ́. Àtìgbà yẹn ni bàbá ti séraró, ló ti di wípé ojú tìyẹ́ làparò fi ríran. Ẹ̀yin ènìyàn mi, ṣe ti wá rí ìdí tá a fi sọ fún yín pé Yorùbá Nation la fẹ́? Ṣé ti rí ìdí tá a fi sọ fún yín pé it is our right? We must keep and fight for our right, because the way these people are treating and misusing our economy is not okay. That is why we have to stand up and let them know that we want our freedom. In as much as possible, my people, share this matter, subscribe, let it go viral, let people know that it is Yoruba Nation we want. Lẹ́yìn Yorùbá Nation, a ò fẹ́ nǹkan mìíràn ju free olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ìyẹn Ìgbòho ṣá owó baba dábì. Àìwò ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ kí àwọn aráabí yìí mọ̀ pé they should free Chief olóyè Sunday Ìgbòho, nítorí he is a freedom fighter, kò kí ń ṣe ẹlẹ́wọ̀n rárá. In as much as possible, my people, share to it, like to it, subscribe, let this go viral, let people know that it is our freedom. Tó ẹ̀yin ènìyàn mi, a ò ní rí jù báyìí lọ, nítorí pé àgbẹ̀ ò ní roko títí tí kò gbàgbé ilé. Ilé òun náà ní àbọ̀ sí mi oko ẹ̀dá. On to this channel next time we see you as we dey talk.
We dey use this opportunity to tell you say, ó dàbọ̀.